ما يتدارس جبريل النبي عليه الصلاة والسلام في ليالي رمضان. ابن عباس رضي الله عنهما أن جبريل عليه السلام، جبريل يتدارس، بل يدارس الرسول عليه الصلاة والسلام القرآن. Imam Adúpẹ́ fún Ọlọ́run ọba tí ó ṣe nírọ̀rùn fún wa láti lè máa kà nínú tírà rẹ̀, pàtàkì jùlọ Suratul Mulk, èyí tí Ọlọ́run bá ṣe nírọ̀rùn fún wa láti bẹ̀rẹ̀ rẹ̀ báyìí. Abẹ́lọ́run gbogbo ibi tí a rò pé a lè fi parí ẹ̀, Ọlọ́run kó ṣe nírọ̀rùn fún wa. Wọ́n sọ fún wa pé ala ya'lamu man khalaqa wa huwa al-latiful khabir.
ألا يعلم من خلق وهو اللطيف الخبير.
Àwọn sọ fún wa lánàá pé Ọlọ́run bá sọ pé ala ya'lamu. Ǹjẹ́ kò wá ní mọ̀? Ya'lamu huna damiruhu ya'udu ila Allah. Dọ̀míru rẹ̀ padà lọ sí ọ̀dọ̀ Allah. Ala ya'lamu. Ǹjẹ́ kò wá ní mọ̀ ni man khalaqa. Wa 'abbara huna subhanahu wa ta'ala kal-ghaib. Ọlọ́run wá ń bára rẹ̀ sọ̀rọ̀, ń bá wa sọ̀rọ̀ kal-ghaib, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé kìí ṣòun ní sọ pé ẹ̀wọ́ ẹni tó bá ala ya'lamu man khalaqa. Ọlọ́run wá sọ ń bẹ̀yẹn pé man sana'a wa man bari'a wa man abda'a wa man bada'a. Dalilu ala ijadin min ayyi shay illa mimman khalaqahu Allah. Ọlọ́run ní pé akékìí ṣe pé sọ́nà àti rí nǹkan kan tẹ́lẹ̀ káwá yọ nǹkan míì látara rẹ̀ bá ń kọ́ ẹni tó mú wá láti ibi pé kò tiẹ̀ sí nǹkan kan. Hadha huwa al-khalq. Ǹjẹ́ wọ́n ẹni bẹ́ẹ̀ wọ́n wá lè bí léèrè pé kí ló ṣe nǹkan ìkó wá lọ́wọ́ máa ń pa ẹ̀? Kò lè sọ pé wọ́n máa ń pa ẹ̀. Huwa al-khaliqul haqiqi. Òun ló dá nǹkan yẹn. Jẹ́ ẹni náà tí kò ní mọ̀ tí ó jẹ́ àtúnṣe fún nǹkan náà. Wa idha kana alladhi khalaqa rahmanan aw rahiman aw ghaniyan aw nasiran aw min ismi min asma'illahi al-husna, gbogbo kọlọ́n tó dá yẹn ó tún wá ní jẹ́ àwa lè gbọ́ yé pé wà pa wá láṣẹ, wà ní àtúnpa wá láṣẹ, kò ní jẹ́ tí ó ṣe wá láǹfààní. Kàlà. Gbogbo ẹni tó bá padà jìyà níjọ́ gbọ́dọ̀ kí àwọn Ọlọ́run ti kìlọ̀ fún látàyè kò tẹ̀lé ìkìlọ̀ yẹn. Gbogbo ẹni tó bá jìyà lálùkìyámà, Ọlọ́run kìlọ̀ fún, ìkìlọ̀ tó sì lágbára lọ́wọ́ ṣe fún. Láwùjáre Ọlọ́run fún gbogbo nǹkan lọ́wọ́ ti fún. Thumma ikhtara, gẹ́gẹ́ bó lọ́run ṣe sọ nípa ìjọ Samud, wa amma Samuda lọ́ní.
أما ثمود فهديناهم فاستحبوا العمى على الهدى فأخذتهم صاعقة العذاب الهون بما كانوا يكسبون.
Ọlọ́ni ẹ̀rọ àwọn àjọ Samuda, wa amma Samudu fahadaynahum, ìta ṣe fáwọn ni pé kàkàká gbé àwọn èèyàn, Ibn Qayyim ní oṣù mẹ́rẹ̀ rahimahullah, kàkàká gbé àwọn èèyàn sí àárín wa hadaynahum, ọlọ́ni imma shakira wa imma kafura, káfí sáàárín pé ó lè ṣe, ó lè wà nínú ẹni tí ó máa ṣe lọ, ó sì lè wà nínú ó lè yapa Ọlọ́run. Ṣùgbọ́n àwọn Samuda àwọn ọmọdé bíi ìdáyà ni, àmọ́ ó ti mọ Ọlọ́run bá mọ nínú ọmọ rẹ̀ tó ṣáájú pé wọn ò ní ṣe o. Ọlọ́run mú wọn débẹ̀ pé ibi ìjọsìn rí ẹ mọ́ sí. Ìgbà náà ni wọ́n tún wá wò pé
فاستحبوا العمى على الهدى.
Ètò ẹni á mọ̀ sí ńlá sí. Àpẹẹrẹ rẹ̀, ẹ lọ gbogbo èèyàn tó jìyà kó tó bẹ̀rẹ̀ ẹ̀sìn, gbogbo èèyàn tí wọ́n nà nílé wọn, gbogbo èèyàn tí wọ́n ṣe gbá tí ò rí ìrànlọ́ lọ́wọ́, àwọn dúró dédé bí ẹ̀sìn. Ẹ lọ gbogbo ẹni tó yẹ pé wọ́n ra jẹ̀lìbáàbù fún ni pé ṣé wà tún lélẹ̀, ah, glove náà tún dà, tó bá tó wá ṣe báyìí kọ́, ah, ẹ̀ kán wálé kí tó tún sanwó lé kí ẹ̀. Ọmọbìnrin kan pè mí lẹ́nu, jazakallahu khairan, ó lóun ti jẹ́ lé kí ó láti bí ọkàyẹ táàmù tó pọ̀ ló fẹ́ san, ó wá sí mi lè mọ̀ pé ah, wọ́n ló fẹ́ sanwó lé kí ó padà lẹ́yìn ọ̀sàdá ọdún kan níbi ọdún kìíní kan ló ti kó lé kí wọ́n fẹ́ sanwó lé kí ó padà, ẹnìkan ní sanwó fúnra rẹ̀. Àìmọye àwọn èèyàn ní lé kí ó ní lẹ́rìí pé fún owó jẹrẹ náà ló ti yọ pé irú rẹ̀ wọ́n iṣẹ́ sọ fún pé à ó ti mọ̀ tó mọ̀ ká tó lè ṣe.
Àǹfààní táwa rí látọ̀dọ̀ Ọlọ́run ní àwọn agbègbè táwa yìí, àwọn finish job lọ́lọ́run gbé wá bá wa. Ó ti mọ̀ kó fẹ́ ṣe dáadáa tẹ́lẹ̀ kó tó wá sí ibà yìí. Ọlọ́run kan ní ẹ máa ràn án lọ́wọ́ ní khalas. Ẹ lọ wọ àwọn ọmọ tó jẹ́ pé onísúnà ni bàbá wọn. Bàbá kan mú ọmọ rẹ̀ wá sí bíbá tó jẹ́ pé onísúnà ni, kò sí gbogbo ọgbọ́n tí bàbá yọ̀ dátọ̀ ọmọ yọ̀ ṣe. Wa amma Thamudu hadayna.
فأما ثمود فهديناهم فاستحبوا العمى على الهدى.
Torí ẹ̀ tọmọ bá wọn kéékèèké tẹ́yìn wọ jẹ̀lbáàbù fún tẹ́yìn sí gbá ọyọ́ mọ̀ bọ̀ kíríkà ẹ̀ ẹjẹ́ sí pẹ̀lẹ́pẹ̀lú wọn ẹ̀ mi tí ó ṣe o. Ìgbà míì tẹ́ bá ní kẹ́ lé pé á tí ó bá lọ mọ́sá sí kẹ́ nápa, tí ó bá sí kíní kẹ́kẹ́ ó lè jẹ́ ìrùn gan ní ó fi máa rí oró sínú tí ó fi ní kápá. Bí ó tó bá ní kápá yóò ní íńtẹ́ní ìsìn ẹ̀ lè dá mọ́. Yorùbá ní ọ̀nà lọ́kùnrin bọ́kùnrin, òwe tó ní tó mú ọpọlọ gidi wá ní. Àìmọye àwọn ọmọ kéékèèké tó máa ti ga tó ní lọ́wọ́ kò sí nǹkan kan. Ọ̀nà lọ́kùnrin bọ́kùnrin. Ọlá ìwọ tó lágbára ni. Òwe tó gbogbo ẹ̀ ní wàá rò sínú pé ó ní mi ò ṣe ilẹ̀ sí mú. Ẹ̀kàn fún sẹ́kún náà ni pé á àsọmọ yóò ní tẹ̀lé wa. Kò sì sí bóbi ṣe lè sọ pé á wọ́n ló mọ̀ tó tí ò ní banújẹ́, ó dákọ̀ rẹ̀, ó dákọ̀ rẹ̀. Wọ́n ní lágbájá ọmọ lágbájá, inú rẹ̀ bàjẹ́. Ta ni ò fẹ́ kún náwó sọmọ ń pò ní kakùrá nìyẹn? Ta ni ò fẹ́ kún náwó sọmọ ń pò ní mufassiru àgbà ní gbogbo ìlú wọn? Ta ni ò fẹ́? Àbẹ́ tí ò bá máa yí ìmọ̀nà lókù, gbogbo ẹni tó bá máa yí ìmọ̀nà ti mọ̀ pé à ẹnáwó sí yàn pé lágbájá olóríire èèyàn ní fi kíní kan gbogbo yẹn nínú wọn dùn. Àmọ́ wà á má Sàmúdù.
أما ثمود فهديناهم فاستحبوا العمى على
Nígbà tí wàhálà Ànábì pọ̀ lórí àwọn fámílì rẹ̀, Ọlọ́run náà ló ní lọ pè wọ́n o. Ọlọ́run náà ló ní pè wọ́n o. Al-aqrabin.
أنذر عشيرتك الأقربين.
Ó dá wa àwọn alásùn àti sọ̀túnmọ́ àlàṣírọ̀ fún wa wípé a ní ash-sha'bu, a ní al-qabila, a ní al-batnu, a ní kíni o, al-fakhru, fakhru àṣírọ̀ inú àṣírọ̀ usra, ó wípé usratun, ashiratun, fakhdhun, batnun, qabilatun, qabila qabla al-batn, al-qabila, al-batnu, ash-sha'b. Àṣírọ̀ làwọn cousins àtàwọn tó jẹ́ bàbá wọn. Gbogbo cousin tó jẹ́ distant cousin, cousin ṣáà ni wọ́n àbí àtàwọn bàbá wọn, àṣírọ̀ èèyàn ni wọ́n. Anzir ashirataka al-aqrabin. Gbogbo àwọn wọ̀nyí wọ́n pè wọ́n, Ànábì wa bẹ̀rẹ̀ sí pé wọ́n. Oníkálùkù wa náà sá ni àásà ní fẹ́ẹ̀ sẹ́ni tí ò ní ní tó kéré nínú tó ní àwọn àṣírọ̀ tó àwọn àlẹ́ ẹwà ẹwà ṣe Islam. Èyí náà mọ̀ bọ̀ nígbà lọ́wọ́ gbogbo ibẹ̀ làwọn ká ti sórí ibẹ̀ làwọn ká ti sórí ìdàkejì. Lọ àìmọye àníwẹ̀ bá ti wá pàpọ̀ lórí fámílì rẹ̀ ẹ̀ ṣe pàtàkì jùlọ Abu Talib. Abu Talib ó ṣe sáàsì ní wọ́n lábàá Talib wà rò dáadáa pé ya Muhammad, ya Muhammad, sọ́mọ̀ gbọ́ mi. Wa laqad alimtu anna khayra adyani, anna dinaka min khayri adyani al-bariyya. Mo ti mọ̀ pé tó ń pè mí sí ló dáa jù. Láwùlẹ́lì màláma tí ìbá ṣe páwọn èèyàn máa bú mi, àwọn máa sábàtà àbí pé àwọn ni ọ̀lẹ́ ojú tẹ̀lẹ̀tẹ̀lẹ̀ ọmọ rẹ̀, èmi náà bá tẹ̀lé àmẹ́bí o, èmi tẹ̀lé o, èmi ní tẹ̀lé o, sí ẹni sọ padà lọ́dọ̀ Ọlọ́run. Àìgbàgbọ́ náà ní gbogbo irọ́ táwọn èèyàn wá ń pọ́n ẹ wọ́n ní ẹ à Abu Talib kò ní wọná, Ọlọ́run wọn jà jíà, Abu Talib kò ní wọná, ókè kò ní wọná. Ṣé bàbá Ànábì Ibrahim rẹ̀ tó rí sọ̀tà ní bàbá Ànábì Ibrahim ṣe wọná? Òun ò bí Ànábì Ọlọ́run, ọmọ náà ṣé wà ní Jánnà? Ṣé o bàbá àti ẹ̀kọ́ lànábì Ọlọ́run? Ìyàwó Lúùtù ṣé wà ní Jánnà? Ìyà ọkọ tí ẹ̀kọ́ láàrin gbogbo ẹ̀gbáǹpù lọ́lọ́run ti fún wa tányányá. Àárí ẹni tó yẹ pé bìnásìl Quran bàbá rẹ̀ kèfèrí ní ànábì Ọlọ́run sí lọ. Ààrẹ tó yẹ pé bìnásìl Quran ọmọ rẹ̀ kèfèrí ní ànábì Ọlọ́run sí ní. Kò sí gbọ́kànlé tó bẹ́yẹn wa ala Allahi falyatawakkalil mu'minun.
Ìyàwó èèyàn sí sọ pé àbóṣe wáyé àjọ àjẹ́nà ni, Ọlọ́run nìkan ló máa tó pamọ́ yányányányá. Ọkọ èèyàn tó sọ pé bó ṣe wáyé àjọ àjẹ́nà ni, Ọlọ́run nìkan ló máa tó pamọ́ yányá. Bá ṣe ń ṣe ìyọ́ náà kó gbà níjọsìn fún wa. Àmọ́ pẹ́ nìkan wá sọ pé ànábì wá dààmú lórí Abu Talib pọ̀, ìdààmú tó fojú hàn, ìdààmú tí ò ṣe sọ nǹkan mí pé àwọn ìbánabi dààmú débi kó tó sọ pé ya ammi, ya ammi, qul la ilaha illallah, kan sọ la ilaha illallah. Ya ammi, rẹ ọkù mi, qul la ilaha illallah, kan sọ la ilaha illallah. Ó ní bọ̀ fi ṣe àwíjàre lọ́dọ̀ Ọlọ́run, ó sọ, ó sọ, ó sọ. Ọlọ́run ní kò ní sọ. Nítorí sọ, Olúwa dẹ́ la tahdi.
إنك لا تهدي من ولكن الله يهدي من يشاء.
Gbà mú lẹ́nu kò ti sọ fún wọn. Innaka la tahdi man ahbabt. Ẹn tó bá jẹ́ pé ẹn tí ó bá fẹ́ ní wà àlìjánà ni, ó kà máa náwọ́ sí wọn nìna pé lágbájá, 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 walakinna Allaha yahdi man yasha. Èmi mo mẹ́ tí wà àlìjánà. Báyẹ́ pé wọ ànábì ni, gbogbo ẹni ó ti ẹ̀wọ́. Abdullahi ibn Ubay ibn Salul, débi ipá ànábì tó mùnáfìkì sápáná tó clear, ànábì tó kírun sí lára. Umar sì sọ pé àtúnṣọ́lì ala mithli hadha, só kírun sí ilé ìlà rẹ̀. Ilé yìí kèfèrí lásán ni. Ìwọ́lọ́n fún mi ní innama khuyyirtu, Ọlọ́run fún mi lásàyàn. Sawa'un alayhim astaghfarta lahum am lam tastaghfir lahum lan yaghfir lahum. In istaghfarta lahum 70 marra lan yaghfir lahum. Ó wá foríjì wọn ní àìmọye ìgbà. Ànábì ya mú mafhum. Ó yà mú adad. Mafhum rẹ̀ ní pé àìmọye ìgbà. Ó ní àódà tó ẹ́ pé 71 lọ́lọ́run gbà yíyà sí 71. Ìwọ́n ti mọ̀ pé lọ́lọ́run sọ wípé kò sí ìgbà tó lé sí. Ayé ẹ̀rí táwọn àfáà ní usul kan sọ pé mafhum wà ní Kùránì yẹn pé tí ànábì wà ní ilé ibi 70 lásán ní 70 mọ́rọ̀ ibi sí 71. Òun náà ti mọ̀ pé àìkọ́ ọba àṣẹ nígbà àgbà nìtumọ̀ ẹ̀. Iye ìgbà kan pọ̀ sí ànígbà lọ́wọ́ ẹ̀. Ìbọn náà ní pé láyá ẹbí àbútọ́ ní òṣèlú ṣàánú tí bí àti ṣe wàhálà tó wá ní. Ebó ṣe wàhálà, ebó náà wù ànábì tìkẹ́tìkẹ́ tàánútàánú, ṣe bó sọ fáwọn àbúrú àwọn ará Mákà yìí pé hadha zulmun azim. Àbọ̀sí ńlá lélẹ̀, taqtuluna ibni, ẹ pa ọmọ tèmi. Wọ́n ní já pọ̀ ọmọ rẹ̀ ká fọ́ ọlọ́mọ mi, ní ẹ pa ọmọ tèmi, ìwà fọmọ tí í sọmọ. Zulm. Wa nasaba an-nabiyya ila nafsihi bi ibni, ó ní ọmọ mi. Wa kana yudafi'u anhu, ìsìn protected. Táwọn èèyàn bá dé báyìí dáa, kí ní ká mọ́ dandan. Tó dọ́dọ̀ ànábì àgbà tí Abu Talib tó kú. Abu Talib kú tán kábúrú tó kà ànábì. Ìgbà tọ́lọ́run sì dáná bí ò pé èmi ni kó gbára lé ìjọ náà, ọdún náà tó ní Khadija kú. Àtowó àtagbára tán lẹ́ẹ̀kan náà. Nítorí yàn sì fi gbélé ayé náà, ó nídìí owó, ó nídìí agbára. Ó nídìí ẹnìkan tí wọ́n sọ pé ẹ má dọ̀dọ̀ rẹ̀. Ẹnìkan máa ń ṣe wáàsí ní sáìdì ọ̀nà bí ìgbà kan ní sáìdì òkèèrè. Àwọn kan wá ní kò ní wọ yunifásitì mọ́. Àìní náà wá ní kí mo ṣe o. Ọmọ ìyá kan báyìí. Ó ní kí mo ṣe tẹ́lẹ̀, wọ́n ní o gbọ́dọ̀ gbé dáwà rẹ nínú Jamia Yunifásitì Ìlọrin bí ni. Ṣàgbéyèsí ẹ̀ lè mọ̀ pé kí ni ẹni náà ṣe fún mi. Ẹni náà bá ní kí mo ṣe, wọ́n ní ó ra mọ́tò. Wọ́n ní, ah, kò make sense. Wọ́n ní ó ní káwọn èèyàn máa lọ nìkọ́ pé ṣé Yahudi nìyẹn ni àbí Christianity? Wọ́n ní káwọn èèyàn máa lọ nìkọ́. Ṣé Ọlọ́run nìkan ló ní? Abala wàhálà. Kí mo fẹ́ yọ ń bẹ̀? Ẹni náà wá ní, ah, èmi ò ní ìdídáwà nù Jamia, ṣùgbọ́n ọmọ rí, ìmọ̀ sí álíkọ̀ mi bí báyìí. Wọ́n wá ní òkè, álíkọ̀ rẹ̀ náà tó ní jọ ṣe náà. Ẹ̀rù nígbà wọn, wọn àwọn tí ó ṣe. Now, ìkan nínú àwọn táwọn wá lẹ́nu wá ní kò sí tí ó ṣe. Torí àwọn tí ń sọ̀rọ̀ yìí kò tó nǹkan kan, ìtumọ̀ agbára. Wọ́n á sọ bẹ́ẹ̀ náà pé máa bá tiẹ̀ lọ. Torí àwọn eléyìí kò sí nǹkan kan tí wọ́n ṣe. Agbára.
Ó tún nídìí owó náà. Torí kò sí bọ́mọ ní bá ti wá kọ̀ báyìí, owó kan la fi wá mi ìmọ̀ bóyá mọ̀. Ẹnìkan ní àmúrin wá ní oúnjẹ ń bẹ́nu rẹ̀ náà. Ẹ ó ní mò ń gbààwẹ̀, ó jẹ sàárì ní. Ó ní kódà mi jẹ sàárì, ó jẹ tàná náà ni. Kò sínú lánàá ni. Àpé kódà gan wìsọ́ọ̀lù mo ti ń ṣe láìpẹ́ mẹ́ta síbẹ̀ fún oṣù kan. Stretcher ni wọ́n ìgbé ọwá lẹ́kọ̀ọ́. Stretcher. Kàkà tí wọ́n sì wá ń gbogbo owó ra stretcher, owó ráìsì múra fún, wọ́n tó wá sọ wọn pé àwẹ̀ ti dìwọ̀ fún ọ. Àbí ẹ̀kọ́ ni? Owó àti agbára ni wọ́n fi tì í lọ. Torí ẹ̀, ó ní abasa wa tawalla.
عبس وتولى أن جاءه الأعمى.
Ṣé bá nàbí ṣe láàánú tó? Ṣé Ibn Ummi Maktum tí ń bọ̀, ṣánábí ò fẹ́ràn rẹ̀ ni? Anábì fẹ́ràn rẹ̀, ṣùgbọ́n dojúkọ àwọn tó rí pé, "Hey, táwọn ilé ìbá ilé gbà ọ̀tán, agbára dé. Ilẹ̀ táwọn ilé ìbá ilé gbà." Bá àti rán sọ táǹtì, táǹsọ táǹtì kí gómìnà orílẹ̀-èdè yìí, gómìnà state yìí, wọ́n wá gbà. Wọ́n wá gbà ju wọ́n tó ṣe gbà yẹn lọ. Wọ́n máa jókòó tì í. Ìtumọ̀ ẹni wípé ẹnìkan kan lè lọ fẹjọ́ yín sùn bí kan ní pé ara wọn lèmi náà. Ẹ̀mọ̀ túmọ̀ rẹ̀ ni. Irú bá ṣe rárá rí, mashallah, mọ́sáàsì ní gbáyàn. Torí àti mo wá kọ́ńtrátì wá àti nǹkan kan ní òkun mọ́sáàsì. Pátápátá, gbogbo wọn náà sì lè jẹ́ torí Ọlọ́run, torí Ọlọ́run àbúrò. Torí Ọlọ́run àbúrò. Ń sì ń yọ gọ́ọ̀nà wò pé wọ́n ní gọ́ọ̀nà wálé pọ̀. Ọlọ́run máa ti ń bẹ lọ́kàn ní kálukú. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run sì sọ, minkum man yuridu dunya wa minkum man yuridu al-akhirah. Ń bẹ ní tó yẹ pé ayé yìí ò pọ̀ lọ́kàn. Ń bẹ ní tó sì jẹ́ pé alkiyama yìí náà ni. Ọlọ́run bá wa jẹ́rìí pé alkiyama là wà, yóò rí bẹ́ẹ̀ lọ́kàn wa. So, ala ya'lamu man khalaqa wa huwa al-latiful khabir.
وهو اللطيف الخبير.
Ẹ wo nǹkan, gbogbo àwọn tá ń sọ ìpátápátá yányá, ẹ lọ wò wọ́n. Ànábì sallallahu alaihi wasallam wù wọ́n kí wọ́n di Mùsùlùmí. Ọlọ́run sọ bá Ànábì pé Abu Talib ò ní di o, kò ní di o, bó ṣe wáyé o, kò ní gbà, kò sí tó lè ṣe sí wa Ànábì sallallahu alaihi wasallam, kò ní gbà, ó ṣáájú náà mọ́. Kí ló ṣe àwọn ìdí tó ṣe tó fi nígbà fíà? Àmọ́ kí ni tọ́lọ́run fi bùn náà ní ìdáyà bó ṣe bùn àwọn yòókù, kódà bó ṣe tó bùn àwọn ọ̀tá ẹ̀. Àwọn táwọn lè lórí Ànábì, àwọn Abu Sufyan, àwọn padà di Mùsùlùmí tó. Qul huwa alladhi wa huwa al-latiful khabir. Àwọn ní kí ni túmọ̀ al-latif? Tó bá ní latufa shay, nǹkan kan latufa, bima'na daqqa. Ó alìlú tó àfàjáì. Latufa an basari, an nadhar, an nadhar, an nadhar, latufa an nadhar. Kò dùn fojú lásán rí. Latufa an nadhari, kò dùn tó wá ní kan yá, latufa an nadhar, nǹkan yóò dùn fojú rí clean báyìí. Kí ni ìtumọ̀ ẹ̀? In tí ó bá kàn ṣe rí, tẹ́ bá mú a strand of irun báyìí, huwa min latifun fi nadhar. Latifun fi nadhar. Ṣàgẹ́tẹ̀ báyìí, kò kàn sí rí easily, yóò dẹjú ẹ̀pẹ́ tó rí, latufa ni. Latufa náà túnmọ̀ túnmọ̀ tọ́bá lò fọ́lọ̀, àǹfààní ọ̀nà méjì la lè gbà tú. A lè tú pé ilmuhu ahata bidaqaiqil umuri, ìmọ̀ rẹ̀ ahata, ó tọ́ kiri káyányá, daqaiqil umur, àwọn nǹkan tó wọnú tẹ́ pé ojú lásán lè má lè rí, èyàn lè má lè rí explain, ọlọ́mọ. Torí ẹ̀ ló máa ń join al-lutfu ma'al khabar. A sọ wọn pé lutfu, ó túnmọ̀ al-lin náà, al-lin. Al-lutfu túnmọ̀ lin. Bẹ́ẹ̀ náà al-khubru bí ma'na al-ilm, bí dammi kha, al-khubru bí ma'na al-ilm.
Ṣùgbọ́n al-khubru tí lẹ́n tó bá jẹ́ khabir, ma yutawassalu bí ma'rifatihi bil ijtihadi, wọ́n sọ pé huwa min tariqil khibra. Nítorí pé n táà fi máa ma yutawassalu bí ma'rifatihi min tariqil ijtihad, a máa gbìyànjú tá a bá fẹ́ mọ̀ ní a lò làákàyè, a fi wá gbélé lélẹ̀, wọ́n ni a ó ní khabirun bihi, ó ma káléyàn kálọ́lọ́ alimu bídàkọ́ ìkì yìí lónà túnmọ̀ alimu bídàkọ́ ìkì, ẹn tó mọ kọ̀rọ̀ kọjú ẹ̀. Ó tún wá máa ń túmọ̀ albirru, wọ́n sóre síyàn kí wọ́n ṣe dáadáa, òpin orí alútùfù, àwọn túnmọ̀ birru. Wọ́n wá ní túnmọ̀ ní pé ìsọ́lùl khairi, tọ́bá tó wá fi tìsọ́lọ̀ ìsọ́lùl alladhi yusilul khaira ila makhluqihi bidaqa'iqi, ila makhluqihi, ẹn tí máa gbé orí lọ báwọn ẹ̀dá rẹ̀ bidaqa'iqi aw lata'ifi turuq, ọ̀nà tí wọ́n fura sí rárá, min haythu la yash'urun, níbi tí wọ́n ti ẹ̀mọ̀ pọ́lọ́n tí ẹ̀ ń sórí fáwọn ni. Wa yarzuquhum min haythu la yahtasibun, in tí wọ́n mọ̀ pọ́ lè dorí fáwọn ní dorí fún wọn. Latif ni in tí wọ́n ṣe fún yín díẹ̀dẹ̀ díẹ̀ lọ́wọ́ ṣe nǹkan yẹn fún èèyàn, díẹ̀dẹ̀ díẹ̀ yìí yóò sì padà dẹ̀orí ńláńláńlá fún èèyàn. La ilaha illallah, hadha khairun azim, orí ńlá lélẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run, à ń bẹ̀ ọ́, léwákún lórí dáadáa o. Ala ya'lamu man khalaqa, ẹn tí ń ṣẹ̀dá, la ya'lamu, ó sì dá àwọn kankan sí wọn lára, latifun, àwọn kan yẹn gan latufa anin nadhar, àti rí wọn gan kò easy, because bóun wọ́n ṣe tọ́yàn ní blade kalẹ̀ báyìí, ẹmọ nǹkan wọ́n tọ́yàn blade ọ̀nà ṣọ́wá mẹ́rọ ẹ̀jẹ̀ wá jáde mẹ́, wọ́n á lẹ́jẹ̀ yìí o, in tó kóra papọ̀ síbẹ̀, it's about three major components. Ẹmọ̀ pẹ́ sọ pé àà nínú ẹ̀jẹ̀ tá ń rí yìí, omi, wọ́n ní ó ní oxygen, omi ifá, wọ́n á ní kẹ́ ẹyọ oxygen omi jáde, ẹ̀yọ tẹ́ yọ rí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Wúwà ókè tó bá yẹ pé ń tẹ́ ń rò ní wípé àwọn nǹkan tẹ́yìn ń rò wọnú, inú lọ́nlọ́lọ́n ló wà sẹ́ǹpọ́mọ́ nìyẹn tún lè ní inú mẹ́ta, yóò ní kan tí fi sọ pé mo fẹ́ ṣe báyìí mi ò ṣe báyìí mi, levels ní tó ń rò ní kò tí ìkankan ní ò tí jáde ò tí rò pé kò tí gbé jáde ò, inú náà ló wà lọ́gbọ̀n rẹ̀ táwọn ìwá ní jẹ́ sọnù mi fún ọ, wà ní ẹ̀ kó parọ́ fún mi náà ilé ma Allah nìkan ló lè mọ̀ yóò sí sọnù mi fún yín. Torí inú pọ̀, ìwọ ló fẹ́ tú jáde ń bẹ̀ sàlẹ̀ lọ́nà náà, ìwọ gẹ́ lè mọ́mọ̀ yẹn. So látùfà Ọlọ́run ọba ilmuhu ilmun àhátọ̀ tó mọ gbogbo tó wọnú òní ìmọ̀ Ọlọ́run. So wọ́n lè fi alótfò ròyìn Ọlọ́run, ó sì ní ìsọ́ alápọ̀ pẹ̀lú albir, kíyàn fẹ́ ṣe dáadáa. Ó wá jẹ́ pé Ọlọ́run ní fún á, Ọlọ́run ní ìlẹ̀sì kí ìbà kọ́ọ̀lá kìí sẹ́ ìkọlọ́ Ọlọ́run bá sọ ó sọ nù Yunus, tí Yunus lọ́wọ́ sí lórí báyìí. So kàn lè rú ọkàn míwà kò sì mọ́ tí mo rò. Sharru isti'jalu.
ولو يعجل الله للناس الشر استعجالهم بالخير لقضي إليهم أجلهم فنذر الذين لا يرجون لقاءنا في طغيانهم يعمهون.
Ah, Allahu akbar kabira. Ọlọ́run ní tó wáyé pé ọmọnìyàn gbogbo àdúrà tẹ́ ẹ máa ń ṣe tẹ́lẹ̀ fẹ́, tá a bá fi hàn yín pé aburú tí ń bẹ́nu tó ló fẹ́, tá a bá tètè dá Ọlọ́run ní tábúrú rẹ̀ wá ṣẹlẹ̀ sí ọ, ìwà parun.
Òun náà ní béèrè rẹ̀ bọ̀, kò mọ̀ pé kìíní yóò pa òun ni. Ó ní àlá Ọlọ́run wá fún un ní nǹkan báyìí. Àsìkò tí ń béèrè rẹ̀ kìí ṣe right time fún rárá rárá tọ́ láti béèrè irú nǹkan bẹ́ẹ̀. Yóò wá ní àsìbò fún Táyé, kí ló tí ò fún Kẹ́hìndé? Wá ní àà kọ́mọnìyàn tó dàgbà, kó tó gbọ́n, kó tó mọ̀ tó yẹ àti tí ò yẹ, yóò pẹ́ gan, ó need experience tó pọ̀ gan. Torí ẹ̀ kò gbọ́dọ̀ rí ọgbọ́n kankan. Al-hikmatu dallatul mu'min. Kò gbọ́dọ̀ rọgbọ́n kankan kó mọ́ tètè mú wa, because n tó nímọ̀ náà padà pọ̀ náà ni. Ó padà pé 70 ìjọ kan tí ọmọ 18 years ó padà sọ pé, ah, wọ́n ṣe máa ń yí rẹ̀ tó wà ní ẹ́ ìyí tí ń yí kíní láti bí 40 years ago, ìmọ̀ pé wọ́n ṣe ń yí nù. Ọmọ 18 years yóò padà wọ́n, ah, múyàn náà máa kó tó lọ. Má kàn rò pé o ní ìmọ̀ tán, àbó ní kíbra tán tó kó gbogbo nǹkan, sì farabalẹ̀ pé ah, àìmọye tó ọmọ tẹ̀ lórí fóònù ẹgbẹ́ pàwọn ọmọ rẹ̀ lè sọ wọn pé bá ń kọ́ àwọn ọmọ tó ti ń lo fóònù yẹn kó tó bí wọn, àwọn sì sọ pé ẹ̀ dáàdì bẹ́yẹn kọ́, ẹ lè kó àwọn áàpù yẹn sí bíbáyìí. Mo lọ́mọ kan ní ìsìn, tí bá ti mú lọ́mọ kan, kìí ṣe dandan pé jọmọ mi gangan o. Ó lo fóònù ní ìsìn, bóyá kò tí ì pé oṣù 6, ó sì lọ hide àwọn application kan sínú ẹ̀. Ah, bọ́ sí bíbáyìí, báwo ìjọ ìlò bẹ̀rẹ̀ sí lo fóònù, báwo ló ń hide app? Ìmọ̀ wí yíwa o. Mi ò rò pé mo lo, ok, mo lo app kan rí tí mo kàn fi pín fóònù mi torí mo fẹ́ lo OS mi lórí ẹ̀. Ó tán. Gbogbo tí ń sọ pé mo kọ́kọ́ lò yẹn rí gan 2024 ni. 2024 mo lo tí mo sọ yẹn gan 2024. Ìwò tí wá wọdún tó mi ti ń lo fóònù yìí, tí ń lo fóònù ti pẹ́ o. Ọdún tí ìfi lo fóònù ó ju ìgbà tí wọ́n bí lọ, ká tó wá fọdún 10 lé. Ọmọ dáǹsọ ọdún tí mo ti fi lo fóònù ni ó ju iye ìgbà tí wọ́n fi bí wọn lọ, ká wá tó wá fi ọdún 10 lé lórí ẹ̀. Yá, ó sì ó mọ everything. Tí wọ́n ní pé tí ìbá ti dé level kan, kò sí ìmọ̀ tó lè kó láyé kò tó ní nídìí mọ̀ mí. Ìmílẹ̀ ìṣe o. Ọ̀gọ̀rọ̀ àwọn tá àmọ́ wa mọ́tò tí gbogbo functions nǹkan tó wà lára mọ́tò wà lálẹ́ sọ pé yẹn. Èmi wà táwọn òyìnbó yẹn kàn ya kíní kan síbẹ̀, wọ́n ya ẹwà ọmọ òwúrọ̀ ẹ̀ pé kí lélẹ́yìí tó ń ṣe o. Àbí? Ìyẹn wò báyìí. Sometimes ẹni jẹ́ lọ wò ní YouTube, àṣẹ làwọn lọ wọ́n sọ. Kìíní kan bára tí wọ́n wà lára àwọn mọ́tò kan, wọ́n tẹ́ bá ti tẹ́ báyìí. Bí mọ́tò tẹ́mọ̀ tí wọ́n sọ yìí. Àwọn mọ́tò táyà wọn máa ń tóbi. Àwọn mọ́tò tí táyà wọn máa ń tóbi. Kìíní kan wà tó wọ́n fi síbi bẹ́ẹ̀ gbẹ́ báyìí, ìgbà mí ara dashboard ló máa wà. Ẹ lè tẹ̀ báyìí. Yóò wá show pé mọ́tò ń slide down báyìí. Ẹ̀yà kí ni ìtumọ̀ rẹ̀? Ó sì lè lo mọ́tò tó ikú. Ó rò pé kò sáà ní kó má lọ, kò sì dí epo lọ́wọ́, ọba rẹ̀ lọ. Mo wá surprise o pé ó kàn gbé ọmọ kékeré kan jọ kan, yóò kàn jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ máa mọ̀ tó rẹ̀, yóò ní FCC slide free now. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Yóò sì bọ̀ tẹ̀. Wọ́n ní slide free. Ó ní ooo, kò sì lè mọ̀. Àmọ́ Ọlọ́run tó wá dá gbogbo nǹkan kò ní rú ìròyìn báwọn. Ahata bi kulli shay'in ilma. Kò sí nǹkan kan nú ẹ̀dá Ọlọ́run tá sọ pé á kìíní yìí pọ̀ lóòótọ́, èyí gbọ́dọ̀ mọ́ mi ìsẹ̀ kìí sọ lọ́run. Wa anna Allaha qad ahata bi kulli shay'in ilma. Wọn káyà méjì tó wà before rẹ̀.
رسولا يتلو عليكم آيات الله مبينات ليخرج الذين آمنوا وعملوا الصالحات من الظلمات إلى النور.
Bẹ́ẹ̀ni.
فمن يؤمن بالله ويعمل صالحا يدخله جنات تجري من تحتها الأنهار خالدين فيها، خالدين فيها أبدا، قد أحسن الله له رزقا.
Barakallahu fik.
الله الذي خلق سبع سماوات ومن الأرض مثلهن، يتنزل الأمر بينهن لتعلموا أن الله على كل شيء قدير. لتعلموا أن الله على كل شيء قدير وأن الله قد أحاط بكل شيء علما.
Allahu akbar kabira. Ọlọ́run kẹ́ ilé mọ̀ pé gbogbo ń táa dá, bí sánmà ṣe pọ̀ tó, bílẹ̀ ṣe pọ̀ tó, a dá ilẹ̀ tí ìṣerú eléyìí nìkan la wà nílẹ̀, ilẹ̀ pọ̀ gan-an. Wa anna Allaha qad ahata bi kulli shay'in ilma. A sì gbàgbé kankan síbi kankan. Bí á resources yẹn ti pọ̀ jù, wọn orí lò tán. Ayé kéré nínú nǹkan tá a dá. Ayé ó kéré nínú nǹkan tá a dá. Pé à ò lè má rí bẹ́ẹ̀, resources yẹn pọ̀ lóòótọ́. Wa anna Allaha qad ahata bi kulli shay'in ilma. Tínú yẹn wá ń bàjẹ́ gbà mí, tó bá rántí àyà ìjẹ́nù rí odò. Ìyá ń pẹ́ fọ́lọ́ jẹmọ́. Tínú rẹ̀ bá ń bàjẹ́, tẹ́rù bá ń bà ọ́ nípa ọjọ́ iwájú, lọ àwọn abúlé láti wá síra wa báyìí. Tó bá ti rántí wa anna Allaha qad ahata bi kulli shay'in ilma, pé nǹkan kan ò jáde kó nú mọ́ Ọlọ́run. Kò sí pé Ọlọ́run gbàgbé rẹ̀ síbẹ̀ rárá, Ọlọ́run gbàgbé rẹ̀ síbẹ̀. Ọlọ́run gbàgbé ni, kìí gbàgbé. A kàn gbọ́dọ̀ mọ́ ṣàdúrà ni, Ọlọ́run mọ̀ ń ta nídìí. Ó mọ bí ó sì ṣe wá táàfi yọnu, tí ó fi máa dùn. Alhamdulillah, Ọlọ́run ṣoore fún mi. Naam, huwa alladhi ja'ala lakum. Lára kí ló kù? Ala ya'lamu man khalaqa.
ألا يعلم من خلق وهو اللطيف الخبير.
Naam, huwa alladhi
هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور.
Ọlọ́run huwa alladhi ja'ala lakumul arda dhalula. Èèyàn ọmọ nìyẹn, kí ló dé fún sí ní ẹ̀kẹ́ dúpẹ́ fọ́lọ́run? Ṣe bí mi mọ́ ṣe ilẹ̀ dàlúlá? Àwọn àfáà ní túnmọ̀ dàlúlá. Àwọn ọmọ yóò ní jẹ́ kẹ́ concentrate bá wọn sọ́dọ̀. Ẹ kàn zoom ní pé ẹ̀ ń gbọ́ nǹkan tá à ń sọ, ẹ̀ gbọ́. And sometimes even just one one word, right? Abdullah, Abdullah, Abdullah. Olúwa bá jẹ́dà ní àwa la dá ilẹ̀ fún yín. Ilẹ̀ táwa dá yìí, ja'alnaha zalula, àwa tẹ pẹrẹsẹ. Àwọn àfáwà ní ìtumọ̀ zalula ní rẹ̀ ni pé sáàlàtà, mudhallalatan, ghayru mumtani'atin anil mashyi was-sukuni. Sáàlàtàn, mudhallalatan, mudhallala, sáàlà, ọlọ́ni aṣètò rọrùn. Kí ni túnmọ̀ sáàlà yẹn? Àtù mudhallala, a sì àtẹ̀ẹ́rọ̀. Ìtumọ̀ azullu aslu ó ní al-inqiyad, ìǹkọ́ọ̀dà, kí àtẹ́rí fún afún nǹkan. Mudhallala, àtẹ́rí ilẹ̀ bá fún yín. Ó ní Ibn Ashur pé ní pé èsì àárọ̀ ni zalula lè jẹ́ bẹ́ẹ̀ pé because ó yẹ kún ó lò fún ghayru akilẹ̀ tí ò lẹ́mìí. Wà ń bọ̀ wá bẹ́ẹ̀. Sáàlàtàn, kí ni túnmọ̀ sáàlà? Wọ́n ní ghayru huzunatin wala ghalidhin. Ghayru kí la pé huzuna, kìí ṣe tó lè débi wípé tílẹ̀ bá ilé lè tẹ́ lè rí sá, ẹ̀ lè rí gbẹ́ ni, oòrùn ni ó pa owó yìí. Ṣé nítorí pé nílẹ̀ gbẹ́lẹ̀ fi ń kọ́lé? Ṣé ẹ̀kẹ́ lè gbé lórí kíní tí ò ṣe gbẹ́ rárá kẹgbẹ́lẹ̀ bẹ́ẹ̀?
Ẹ lè gbé. Wọ́n ní àṣìṣe tent. Ara túnmọ̀ àkọ́kọ́ ní ẹ, huwa alladhi ja'ala lakumul arda dhalulan famshu fi manakibiha. Kátó dé famshu fi manakibiha. Huwa alladhi ja'ala lakumul arda.
الذي جعل لكم الأرض ذلولا.
Ọlọ́run ní àwa la ṣẹlẹ̀ dhalula. A ṣe ilẹ̀ ní nǹkan tó jẹ́ wípé ó ṣe rìn fún yín. Sáàlàtán láyìnà, gẹ́gẹ́ bí Al-Imam Shawkani ṣe sọ́nà Fathul Qadir. Sáàlàtán layyinatan, a ṣe ní nǹkan tó rọrùn. Tastakirruna alayha, tẹ́ẹ̀lẹ̀ dúó lórí ẹ̀ pẹ̀lú fọ̀kànbalẹ̀, tẹ́lẹ̀ mọ́ gbé bẹ́ẹ̀. Walam yaj'alha, Ọlọ́run ṣe khashanatan, ní tó lè, bihaythu yamtani'u alaykum as-sukun, tẹ́ẹ̀fì ní lè rí bẹ̀gbẹ̀ mọ́. As-sukunu fiha wal mashi alayha, kódà ẹ̀ ní lè rìn lórí ẹ̀. Wàdàlúlù fil asli, in tí ń jẹ́ dàlúlù nípìlẹ̀, huwa al-munqadu alladhi yadhullu laka, in tó gbà lẹ́bíyàn tẹjìbíyàn jàbára rẹ̀ tó sá tẹríba, wọ́n ni àdàlúlù fil asli. Wala yustas'abu alayki, in tí fún yẹn wà láṣe, ó ní dàlúlù. Ẹwà ọgọ́lọ́ jíjílẹ̀, àtúnbù yẹpẹ̀ bí àtúnfi ń fílì bòmí. Àgbẹ̀, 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 ẹrù sì bá pé ó jìn. Famshu fi manakibiha. Ọlọ́ni ẹ máa rìn fi manakibiha. Manakib jábù mankib, àbí? Almankibu aslan, aljanibu wal atrafu. Almankibu aslan, almadha? Aljanibu wal atraf. Yuqalu mankibai ar-rajul, mankiba ar-rajul, mankibu ẹ̀gbẹ́ rẹ̀ méjèèjì, janibu rẹ̀ méjèèjì. Bó láti wá tú famshu fi manakibiha níbẹ̀ yẹn? A wà ní famshu, kí làwọn àfáà tú? Qatada bin Di'ama Sadusi, ó ní Bashir bin Ka'ab, ó sọ fún ẹrú rẹ̀ kan, qala li jariyatihi, qala, ó sọ fún ẹrú rẹ̀ kan pé, law fi qawlihi ta'ala famshu fi manakibiha fa anti hurratun, mo tú ọ kalẹ̀, ó ìṣẹ́rú mọ́. Faqalatil mar'a al-jariya, ẹrúbìnrin rẹ̀ sọ pé famshu fi manakibiha, famshu ala jibaliha. Al-manakibu huna al-jibal. Ẹ lè rìn lórí àwọn òkè rẹ̀. Kí ni túmọ̀ rẹ̀? Ẹ lè fọ́ òkè. Mo tún fún yín láǹfààní òkè tá a fi dé mọ́lẹ̀, mo tún ṣe nírọ̀ kẹ́ tó lè fọ́, kẹ́ lè lu ẹ̀fín sọ́nà. Àwọn èèyàn sì tún la ọ̀nà báyìí. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ìdí kí lẹ mọ̀ tẹ́ bá ń travel láwọn ibi kan tí yóò curve, tí ó ní kìíní kan curve báyìí? Ẹ mọ̀ rí pé kí ló tí ò lọ straight? Òkè ni wọ́n ń sá fún láyé jọ́n. Kò sí tí wọ́n fọ́. Wọ́n ara bẹ́ẹ̀dì fókè. Bó bá ti bẹ́ẹ̀dì tó náà wọ́n sì máa lọ. Láyé ìsìn ìbọn náà ń ṣe lógún mọ́jọ ẹwà dúró kìdá ti fọ́. Àdúgbò fọ́lọ́run. Ẹwà àárín òkè, àárín jìbáàlì ni wọ́n kọ́ máa ṣe kan sí wọ́n fọ́ ogun wọ́n tó fi sọ̀nà. Famshu fi manakibiha. Ìbáwà náà láti.
فامشوا في مناكبها.
So, ẹ̀yin náà lẹ́sẹ̀ yìí àbí? Ọlọ́run ọba ló ṣe é. Kò wá sí èsì, báwa fáwa tún famshu fi manakibiha ni pé, because the next ayah too. Nígbà tẹ́mi Ọlọ́run ọba ṣètò ilẹ̀ báyẹn, ẹ wá ń pọ̀ sí lórí ilẹ̀, ẹ wá ń pọ̀ sí lórí ilẹ̀, ẹ wá ń pọ̀ sí, Ọlọ́run wá sọ pé, "Ah, break, afẹ́túnlẹ̀ ẹ ṣe dáadáa pé ẹ ti ń pọ̀ ju iye àwọn tá a provide ilẹ̀ yìí fún ọ, pé ẹ̀yẹn kẹ́ kọ́ bọ́ sí ìgbà ní ká tún bí pro." Àwọn kan sì láwọn pa ayé rẹ̀, wọ́n láwọn ní bọ́ǹbù tó ẹ kó lè pa gbogbo ayé rẹ̀. Àwọn ayé ti ṣe wọ́n ló dá. Ẹwọ tó fọ́ ní, ẹwọ bọ́lọ́run ṣe, ẹwọ agbára Ọlọ́run. Àwọn ìlú kan bára wọn jà ní ìsìn, ẹ̀yin náà ti gbọ́.
Ok. Àwọn táwọn gbogbo lọ bá àwọn èèyàn kan lé tí wọ́n bá wọn jà, wọ́n láwọn lágbára, wọ́n tún mọ́ ń sọ gan. Wọ́n láwọn great gan. Ẹ great, ẹ wá ń jàjà 4 days. Wọ́n ti ń gbẹ̀yìn náà. Ẹ náà sọ pé lóòótọ́ àwọn náà máa rí àwọn ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan tó máa bá wa ṣùgbọ́n àlá máa wọ́n àtẹ̀tẹ̀ lágbára. Dọ́ọ̀fà ọ̀ọ̀lù bá ń gbé.
يا أيها الناس ضرب مثل فاستمعوا له.
Now.
إن الذين تدعون من دون الله لن يخلقوا ذبابا ولو اجتمعوا له.
Now.
وإن يسلبهم الذباب شيئا لا يستنقذوه منه.
Now.
ضعف الطالب والمطلوب.
Ọlọ́ni, ya ayyuhan nasu duriba mathalun fastami'u lahu. Ya ayyuhan nas, gbogbo èèyàn wá o, àtẹ̀yìntẹ̀ ìṣe mùsùlùmí náà ẹ gbọ́. Duriba mathalun fastami'u lahu. Ẹjá innal ladhina tad'una min dunillahi lan yakhluqu dhubaba. Gbogbo tó ń káwọn tẹ́ lọ bá fi parọ́ fún yín pálágbára làwọn ò lè dé sísìn. Ah, alájíra kàdédè, bàbá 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 kẹ̀ kò lè dé sísìn o. Lan yakhluqu dhubaba. Gbogbo àwọn tẹ́ dá àti Amẹ́ríkà àti China àti India àti Russia àti Iran àti Kuwait àti lan yakhluqu dhubaba. Sáwọn pé bó ṣe wà yẹn, àwọn èbó sáà mọ̀ Kùránì, àwọn orientalist àti kàkàkàkà, ó yẹ kán fi disprove ẹ̀ pé ẹjá dé sísìn. Fún ó sì dójú ẹ̀. Fún ó sì dójú sísìn. Èsì tí wọ́n máa ń yàgbẹ́, fún ó sì ṣètò fún ẹ̀. Tí èsì sí báyìí yàgbẹ́ ìkú ní intestine. Ẹ̀ bó ó sì ṣètò ẹ̀. Duriba mathalun fastami'u lahu. Innal ladhina tad'una min dunillahi lan yakhluqu dhubaba. Ò lè dé sísí. Ìsìn nìkan, walaw ijtama'u lahu. Kódà tó wá ní, ah, ìgbà bá ní káàkiri ẹsẹ̀ ẹsẹ̀. Ẹjọ́, ní àwọn ẹgbẹ́ ẹsẹ̀ ẹsẹ̀ tó lè. Ọlọ́run tó tún lè jọ àwọn ọ̀pọ̀ yìí yẹ́sẹ̀ lórí owó tó bá ṣe. Bí èsì bá gbé nǹkan níwájú wọn wò lé lọ, wọ́n ò lè lọ. Sì kò jẹ́ jẹ́ pàálí ọpa lórí àpá. Ṣùgbọ́n kó wá kó wá gbọ́gbọ́ ẹ̀rọ lọ́wọ́ mi. Dọ́ọ̀fà tọ́líbù wal-matlub. Àsọ́lẹ̀ ní àtàwọn tẹ́ lọ bá wọn. Ọlẹ́ ní ẹ̀yin wá fẹ́ jà, ẹ wá fẹ́ bá wọn ẹ̀jà, wọ́n sọ pé ẹ lóòótọ́ mọ́ mú àwa náà o, ṣùgbọ́n wà láwọn ẹni á ìjọ lẹ́. Ọlọ́run ìbáyẹn jà bá wọn. Ọlọ́run ìbáyẹn jà bá wọn. Famshu fi manakibiha. Àwọn kan tú manakibuha kàkọ̀tádà. Wọ́n ní bóbìnrin sí tú yìí. Bashir bin Ka'b lọ bá Abu Darda. Ó wá ní ǹjẹ́ ń tọ́gbìnrin tú ìjó ṣe dédé torí pé mo ti ní máa túlẹ̀ o. Jàmáà, ìmọ̀ dáa pọ̀. Ìmọ̀ ó dáa pọ̀. In tó fẹ́ yọ obìnrin tó yọ́pọ̀ ní ọkọ̀ ẹrú kí ni jàmáà? Ìmọ̀ ni. Nínú ìmọ̀ tó wá dáa jù láyé ni ma Qur'an, kálíyàn ma Qur'an. Ẹwọ́ mọ̀ mí ibi sí máa ka Qur'an ní barakallahu fi. Ijó lè yóò tó dì báyìí. Okay, you continue to practice every day, every day. Ọlọ́run tó wá fún ọ ní mọ́gí ẹ̀bùn tó jọ bẹ́ẹ̀. Wáyé lọ́wọ́ padà ní ìṣọ́kù náà pé ìmọ̀ Qur'an nípa tó báyìí. La ilaha illallah. Wọ́n ní ìmọ̀ Qur'an wà nǹkan tí wọ́n raise èèyàn, yóò raise status èèyàn. Yóò raise status èèyàn. Abdullah. Abdullah. Gbàtọ́ gbàwẹ̀. So, ẹwà wà nínú tọ́lọ́wọ́n bá ṣe. Àwa bá ṣe wáyọ̀ lẹ́ni wá òṣè bẹ́ẹ̀ mọ̀. Àbáwọn alágbára kan wà láàrin wa ni.
Ọ̀lẹ ni wá, Ọlọ́run sí ń protect wa. Mo wo àwọn èèyàn tó lágbára lọ lágbàáyé, ẹ̀rọ àwọn mùsùlùmí ṣe ya ọ̀lẹ tó, àmọ́ Ọlọ́run fi àwọn orí wọn gbára wọn. Ọlọ́run forí wọn gbára wọn. Àìmọye èèyàn tó fẹ́ lọ múra, àìmọye èèyàn tó yẹ pé hajj wọn gan ní dáùtù ní ìsìn pé sá lọ hajj báyìí. Bí tẹ́sìn wá dáadé, Ọlọ́run tó ní mú yín lórí, yóò tún san ilẹ̀ sàn àníyàn yìí. Ẹ tó lówó tí ò fẹ́ lọ múra tẹ́lẹ̀, òmúra náà ti káńsù. Òun ní ìsinmi rẹ̀ mọ̀ pé, kódà kó wá láníyàn rẹ̀ tẹ́lẹ̀, Ọlọ́run bá sẹ́lẹ̀ sọ. Àbíkí ìwọ náà lọ múra lọ́dún. Sóyé, àníyàn Ọlọ́run tó fi san wọ́n lẹ́san, ẹ̀sìn wá rọrùn. Ṣùgbọ́n ó yẹ káwa náà wá take a caution, ká tètè wá máa sọ fún àwọn ọmọ wa, èyí náà lọ sínú science, ẹ jẹ́ á nímọ̀ tá lè fi protect ara wa. Wasta'iddu lahum, wa'iddu lahum mastata'tum.
وأعدوا
Ọlọ́ni wa'iddu lahum mastata'tum min quwwa. Gbogbo tẹ́ bá ní lágbára ní kẹ́ fi prepare fún wọn. Gbogbo tẹ́ ní lágbára. Ní ìsìn, ìwọ ṣe chemical engineering, ó parí, wá ní òfẹ́ ayé, ó wá ń ta pọ́pọ́fù first class. Ó sì wá máa ta pọ́pọ́fù. Ó ní, ah, owó wà ń bẹ̀, kì í ṣe owó gẹ́gẹ́ lábẹ́ kẹ́ live life ẹ fún. Chemical kí ló ń ṣe chemical engineering, wọ́n náà lọ experience kó káàkiri àgbáyé ní fún Islam. Mọ́ fojú wo pé àwọn àfáà tí wọ́n kàn wà ní tẹ̀fsíìrù, àwọn nìkan wọ́n wà jẹ́nà tó tóbi lára olúwa jẹ́nà tó dájú tí wọ́n lọ, impact ó ṣe dédé, ó ṣe pàtàkì lọ́dọ̀ Ọlọ́run. Àfáà mélòó ló nímọ̀ tó yẹ kó ní? Àfáà mélòó ló nímọ̀? Àfáà mélòó ló dààmú lórí ìmọ̀? Ìdààmú tí ó lè pọ̀ tó dẹ̀ ṣàǹfààní fún ẹ̀sìn tó dẹ̀ lóòótọ́ function àfáà ó dá, but àfáà ò sí ní level kan náà lọ́dọ̀ Ọlọ́run. Àìmọye àwọn èèyàn tí ìsáfà lọ́dọ̀ Ọlọ́run. Ní ọ̀dọ̀ tí ní jẹ́ lọ́dọ̀ Ọlọ́run kì í sáfà. Tó máa ń sọ pé innama yakhsha Allaha min ibadihi al-ulama, Ọlọ́run ká mọ́. So you can do many great things. Many great mi wá ṣe tó yọ ní, ah, mi wá fẹ́ máa ta dàbínù. Ó tún bà business dàbínù jẹ́ bá wa. Wọ́n máa wulẹ̀ ta dàbínù. Kí ló ṣe? Ó ló ń ṣe electrical engineer. Ó lọ dá company kalẹ̀ náà. Yes, torí jọ́ta bá bùkátà sówó, gbogbo ọgbọ́dọ̀ yóò lọ sí o. Ẹ́ kí gbogbo akáwá sọ ìháì kò sí owó kankan, ó padà fìyà jẹ wá ní o. Ẹ́ ṣùgbọ́n sọ ìyá ń bẹ lórí gbogbo wa wá ní kò sówó. Ọlọ́yìn bẹ́ ṣe. Kí ni mọ́ ara tí mọ́ ran sincerity lọ́wọ́? Ìfọ̀kànbalẹ̀ wà pé mi ò wojú àwọn èèyàn báyìí kò ń fẹ́ gbà kankan lọ́wọ́. Ní mọ́ ran sincerity lọ́wọ́ pé àní sí wà sí torí pa àní kankan gbà lọ́wọ́ ẹnì kankan. Ò mọ bí sincerity, ò mọ bí confidence èèyàn díẹ̀ kàmọ́kọ́lá Imam Ahmad bin Hanbal, la yasbiru ala al-faqri illa al-kibar. Àwọn tí ó mọ̀ ṣe dáwà láìsí kankan tí ó sì gbà pé lágbára Ọlọ́run bá ṣe sínú. Kìbáàrù ní kí sí kìbáàrù fi sín ni o, kìbáàrù fi iman wal ilm. Àmọ̀dájú yẹn bẹ̀yẹn mélòó wà nínú àwọn afá. So ẹ wá l'opportunity, you can explore to any level, any level tí yẹn bá lè lọ. Nígbà kan, wallahi alazim, kí tí mo máa ń rò ní pé, ah, màmá ní owó gan-an, kìí sì máa ran èyí kà máa san sálárì àwọn àfáà ní tí mo máa ń rò ní. Wallahi, kódà kí n tó change ẹ̀ pẹ́pẹ́, ah, ẹ̀ lágbára kìíní ẹ̀, because mo mọ owó wá ní bá mi owó nǹkan ní táìmù rẹ̀. Wallahi, mo mọ owó wá ní bá mi owó, mo mi ní táìmù rẹ̀. Each time tí máa fẹ́ wọ́n kí n choose bàbá bá ilé lọ́bẹ̀ yẹn lè máa wò gbá nǹkan tó máa sọ́fà. Èmi ní ojú sẹ́yìn fún ara mi, mi ní enjoy ara mi. So wọ́n tó lọ́wọ́ aṣáánú tó yẹ pé ah, ó lè wọ́n wá sínú mọ̀. Bí ẹ sọ project kan tó lè fowó rẹ̀ ṣe fún ẹ, tó bá ṣe, wallahi bi idhnillah, àbí tó bá dáràn mí lókú tọ́lọ́run fi ṣọ́ sáà jẹ́nà, ọ̀gá ló tó jẹ́ láti jẹ́nà bí insha Allah. Ní owó tó rí fi kọ́ Quran Center ọ̀fẹ́. Sọ fáwọn ọmọ olówó nìkan ní tó ń rí Quran school lọ báyìí.
Because iye tá à ń gbà fún Quran boarding school, 600, 500, 600, èmi tí mo lè kọ́ ọmọ 10 lọ́mọ every town. Àwọn èèyàn kan wọn tí wọ́n bí, masha Allah, so ní kí n kọ́ ọmọ 10 wá síbẹ̀. Tí wọ́n kọ́ ọmọ 10 lọ síbẹ̀ yẹn tó ní kí n san 800 every town times 10 ní máa ṣí àbí máa ṣe báyìí, 8 million 3 months. Èló mò ń gbà? Máa ro salary mi pé a mo ń gba salary bóyá 5,000 àbí èló mò ń gbà? Dọ́là ló wá wájú ẹ̀mí àmìnà. So yíò rò pé 8 million, ah, ẹ̀rọ gbé mi síta nìyẹn. So wáwo ọ̀gọ̀rọ̀ ní kí kódà aláìní ò tún lè afford ẹ̀ mọ́. Tí ìbá ṣe Ìlọrin, adúpẹ́ fọ́lọ́run, Ọlọ́run wọ́n bá lùwà ìjẹ́, because ẹ̀ sì ráwọn lè kí ó tó yẹ pé àwọn aláìní sì lè lọ dáadáa, àwa lè lọ dáadáa. Wá kọ́ wọ́n wá ṣeré ń bẹ̀ o, tí wá rí pé òkè owó tó máa fi bọ́ àwọn, tó máa fi tọ́jú àwọn àfáà ń bẹ̀. Mọ́kàn wá àwọn kan tó kàn lọ kíní kan lọ àkùrá ní kọ́kọ́ wá ẹnìkan tó jẹ́ pé ó mọ̀ pé àfáà ni, ó sì check record ẹ̀, ó wá ta ní pé ó lè ṣe kíní, ó wà bá sọ wá wá tó lè tóun náà fún ilé rẹ̀ àti òun náà fúnra rẹ̀, kẹ́ ṣàmójútó nǹkan bá ẹ bá wa ṣàmójútó project yìí. Ìwọ àti ẹ wá jọ wá ẹni tí ẹ wà gbà àwọn àtẹ́mọ̀gbà tí ó máa àfáàlú àwọn èèyàn, kó náà jókòó síbẹ̀, kó náà jókòó síbẹ̀ pé àwọn ni wọ́n mọ̀ kọ́ wọn ní súnà oríṣiríṣi ìgbà yẹn. Mú ọmọ wá síbẹ̀ wọ́n á Qur'an láàrin 3 years, láàrin kìíkà yóò ti parí rẹ̀ lọ́fẹ̀ẹ́. Mélòó ọlọ́kọ̀ san àṣírí ìlú fàdí ọlọ́ba san. So ọlọ́kọ̀ jẹ́ kí wọ́n tó sí. Èèyàn mélòó ló ní? So wá kódà kọjá pé nìkan possible, you will see as many numbers you even àbúrò náà wọ́n wá kọ́ àwọn ọmọdé àwọn akọ̀rọ̀ àwọn ní ọmọ 100 lẹ́tí kòrísítò tí akọ̀rọ̀ ní àà àà tó bá ń ṣe tàájù ní wọ́n ní wọ́n bá kí ó mọ̀ bá kí tàájù pé yá Allah, àwọn èèyàn ló kọ́lẹ̀ yìí náà, Ọlọ́run gbàdúrà mi yóò gbà á. Tó mọ̀ bọ́ náà sọ pé 100 èèyàn tí akọ̀rọ̀ ní ìgbà wọn náírà lọ́wọ́ náà, takú sọ́dọ̀ lọ́rùn. Ó lè wú agbádá tó ṣe láìpẹ́ lọ́wọ́pọ̀, ó ti kó kọ wọn jọ. Ó ní Musa ọmọ sáálíwẹ̀ wò ọ̀dọ̀ wa ló ti ọkùnrin ní ya Allah, ya Allah. Ó tún máa dọ́gbọ́n sọ fún àwọn ẹgbẹ́ ẹ máa rántí àwọn àfáyín ó àdúrà yín àtàwọn tó kọ́ mọ́sásí, wọ́n rántí wọn náà àdúrà. Allah, Ọlọ́run ṣàánú rẹ̀, because Ọlọ́run ló mọ iye èèyàn tí ó kàn ṣe láǹfààní bẹ́ẹ̀ tó bí owó náà ṣe wá kìyàmá. Ya ayyuhal ladhina amanu hal adullukum ala tijara. Na'am.
يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم.
Ọlọ́ni hal adullukum ala tijaratin tunjikum min adhabin alim. Ṣé kí n tọ́ yín níka ẹ̀yẹ́ gbàgbọ́dọ̀ síbi òwò kan tó jẹ́ pé ó lè là yín? Agbábá tó wọ́n lé kí ó kéèkéé ní wọ́n ti wọ́n kà sí wọn lẹ́rọ. Tunjikum min adhabin alim, ó là yín nínú ìyà ẹlẹ́ta elérò. Àfáàmì ọlọ́mà fọ̀rún kẹwọn bí wọ́n ṣe mọ́ ń tú ẹ̀yìn. Tunjikum min adhabin alim, ìyà ẹlẹ́ta elérò. Kí wá lọ́lọ́run ní ká ṣe?
تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم.
Ìtẹ́ ní láti ṣe, tu'minuna billah, àwọn àfáwà ní khabaru ni wọ́n mú wọ́n bẹ̀yẹn, ṣùgbọ́n ìṣà ni wọ́n gbà lérò. Aminu billah, ẹni gbàgbọ́ sọ́lọ́run.
Wa malaikatihi wa tujahiduna, yani wajahidu fi sabilillah bí amwalikum wa anfusikum. Kí lọ́lọ́run kọ́kọ́ ti síwájú jama'a? Amwalikum lẹ́yìn mọ́ni, wa anfusikum, àti ẹ̀mí yín. Dhalikum khayrun lakum in kuntum ta'lamun. Olódájú fún yín o, tẹbá máa o. Náà walladhi ja'ala lakumul arda.
والذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها.
Àwọn kan tó tún manakibu, àwọn kan tó sí fi turuqatiha, wọ́n gbà yíwá látọ̀dọ̀ Ibn Abbas. Fi manakibiha, fi turuqatiha. Àwọn kan tó tún fi ha, ẹ máa rìn lórílẹ̀ náà ni gbogbo ẹ̀ túmọ̀ sí. A jẹ́ wípé fí a máa túmọ̀ kí ni o? Àlá. Ara àpẹẹrẹ pé fí ó lè túmọ̀ kí ni? Àlá. Ẹ máa wáyà tí bọ̀ lẹ́yìn ọ̀. Famshu fi manakibiha wa kulu min rizqi. Ọlọ́run tó wá jíjí ká mọ̀ yí pé ọ̀gọ̀rọ̀ nǹkan bẹ nínú ilẹ̀, àwọn àlùmọ́nì bẹ nínú ilẹ̀. Wa kulu min rizqi, ẹ tún máa jẹ nínú àwọn ìpèsè tọ́lọ́run ti pèsè fún yín. Min rizqihi wa ilayhi nushur, ẹ sì rántí pé ọ̀dọ̀ Ọlọ́run ọba ni ẹ padà sí. Bimana antum aiduna ilayhi, ẹ padà lọ sọ́dọ̀ Ọlọ́run. A'amintum.
أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور؟
Àà, Ọlọ́run ní ilẹ̀ táàrò fún yìí ṣe bá wà lámọ́ bó ṣe ṣe sílẹ̀ tàbá yọ̀ kan náà òkè tó wà mẹ́kọ́. A'amintum man fi samai an yakhsifa bikumul ard. Sọ́kàn yín balẹ̀ ni an yakhsifa bikumul ard. Ọkàn yín balẹ̀ nípa Jibril, ipé òun mọ́ ìta ń sọ yìí o, ó lè yẹlẹ̀ mọ́ yín lẹ́sẹ̀ o. Àwọn kan tún ní Jibril bẹ́ẹ̀. A'amintum man fi sama, àwọn ní Allah, yani Allahu alladhi fi sama. A ní fi a máa túnmà àlá, kí látún fi bẹ̀rẹ̀ náà? Àlá ni, torí pé Ọlọ́run sí nínú sámà. Ibo l'Ọlọ́run wà? Àlá sàmà àsàmàwátì, sámà ètò al-ulya, ètò gajù mẹ́ òkè rẹ̀ yányán ni Allah wà. Àwọn míì tuntun ní a'amintum man fi sama. Kí ló dé tẹ́ fi fọkàn balẹ̀ lọ́dọ̀ ẹ̀ tó jẹ́ pé ó ní áṣù tó tóbi jù lọ, ó ní kùrìsí tó tóbi jù lọ, ó ní ẹ̀sìn fọkàn balẹ̀ pé orí ilẹ̀ tẹ́yìn wà ìtẹ́ bá ṣẹ́ ò lè yẹlẹ̀ mọ́ yín lẹ́sẹ̀. Wa idha hiya tamur, yani tadur. So wà lára ẹ̀rí táa fi lè fi rinlẹ̀ pé a ní ilẹ̀ Ọlọ́run ọba gan jẹ́ àmọ́ ìpé kí ni o, èyí torí wọ́n tún ní pé fa'idha hiya tamur, bí máa fa'idha a'amintum man fi sama.
أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور؟
An yaksifa bikum al-ard an tattariba wa tataharraka ala khilafi ma kanat alayhi min as-sukun. Àà, bó ṣe jẹ́ pé ọkàn yín balẹ̀, wọ́n ní ilẹ̀ move gan bá ṣe wáyé o, tó ń sáré débi pé a speed of kíní kan, àwọn sì wọ́n mọ́ sáà sí àsìkí kò sí máa mì. Ọlọ́run tá bá jẹ́ kẹ́ fíìlì ẹ̀kọ́, gbogbo tí ń bẹ lórí ó dànù. Ìkan nínú àwọn scientist kan tí mo wo fídíò wọn kan, ó ní tí ilé ayé bí ṣe sáré tó bá tẹ bírèkì lẹ́ẹ̀kan náà, ó sọ adúrú nǹkan tí ó ṣẹlẹ̀. Tí ilé ayé bá dúró lẹ́ẹ̀kan náà, tó kà dúró lẹ́ẹ̀kan náà, bí ayé ó ṣe parẹ́, gbogbo tí ó mọ̀ láorí wọn ló ṣe sáré. Apákan náà wá sọ pé ilẹ̀ omi, àwọn bá ní kò rinlẹ̀, ọ̀rọ̀ yẹn kò parẹ́ pé ilẹ̀ òyí pé ó wà sábìtì òyí. Ẹ̀rí tí wọ́n ní pé alam naj'alil arda mihada.
والجبال أوتادا.
A sì fi òkè dé mọ́lẹ̀. Wọ́n ní àrárá, Wọ́n lè dé nǹkan tí ó sì máa revolve around that thing. Ẹ̀sùn nǹkan, ẹ̀sùn ẹran mọ́ igi báyìí, mọ́ òpó báyìí. Ẹran yẹn sì lè máa rọ kiri ká òpó yẹn náà tí mo lọ, tí mo bọ̀, tí mo lọ, tí mo bọ̀. Kò túmọ̀ sí pé kí ni kò move. So èyí tó dá tó bá wọn jù kò ní pé ààrẹ rí pé ayé yìí o. Fáìdá hiya tamur, fáìdá hiya tàdúrù, tàdúrù. Wallahu a'lam. Amintum.
أم أمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور؟
Ọlọ́ni wọ́n ní Al-Imam Shawkani sọ pé kama fa'ala bi Qarun, gẹ́gẹ́ náà ṣe fún Qaruna ba'da ma ja'alaha lakum dhalula tamshuna fi manakibiha. Nígbàtẹ́ rìn lórí ẹ̀tọ́ tó pé Qaruna ní sí Ọlọ́ni kó kílẹ̀ yẹ̀ mọ́lẹ́sẹ̀ ilẹ̀ sí yẹ. Ẹ ò lè ṣe fẹ́yìn náà, Ọlọ́run lè ṣe fẹ́yìn náà bẹ́ẹ̀ bá sọ́ra níbi ìyẹ́ Ọlọ́run. Wọ́n ní ẹ̀rí àwọn àfá àwọn ànábì Ọlọ́run tó ti ṣáájú, wọ́n máa bẹ̀rù an yukhsafa bihim. Gẹ́gẹ́ bí wọ́n hadith Tirmidhi, hadith Abu Hurairah tó lánàá bí sọ pé sọ́lá inna Allaha amara Yahya bin Zakariya bi khamsi kalimatin an ya'mala bihinna wa ya'mura bani Isra'ila an ya'mala bihinna. Ọlọ́run pa Yahya bin Zakariya lẹ́sẹ̀ kó jíṣẹ́ fún àwọn bani Isra'il. Kò wá tètè jíṣẹ́, òun ti ṣe ṣùgbọ́n kò fẹ́ jẹ́ fún wọn pé ah, àwọn ilé lè pààyàn. Fatabaqa Yahya. Isa bin Maryam sọ fún pé imma an tuballighahunna aw uballighahunna, lọ jíṣẹ́ tọ́lọ́run àbí kẹ́mi lọ jíṣẹ́. Ó ní la tuballighni, mọ́ lọ jíṣẹ́ Ọlọ́run, inni khashitu an u'adhaba aw yukhsafa bi. Ẹ̀rù bà mí o, an u'adhaba, ọlọ́mọ lọ fi àjẹ́ mi, aw yukhsafa bi, àbí kọ́lọ́ ìjẹlẹ̀ mọ́ mi lẹ́sẹ̀. Ó rí pé àwọn ànábì Ọlọ́run àwọn náà bẹ̀rù kí ni kọ́lọ́ ìjẹlẹ̀ mọ́ wọn lẹ́sẹ̀. Gẹ́gẹ́ bí jẹ́ kó sí wọ́n máa ní sálẹ̀ sọ̀sọ̀ àìṣà tó jù báyìí lọ báyìí. Ànábì yadkhul wa yakhruj, ànábì wọlé jáde, wọlé jáde. Náà àṣà òjò rọ̀ lánàá, ọ̀rọ̀ jẹ́ ní àà ó lè jọ sáwọn kan tó rọ̀ tójò ní tó díyà. Ẹ̀rù wọn bá àwọn torí pé àwọn ọmọ lọ. Am amintum.
أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير.
Abẹ́ tí ẹ lọ́kàn balẹ̀ ní man fi sàmáà an yursila alaykum hasiba. Bá bá yẹlẹ̀ mọ́ ilẹ́sẹ̀ káwọ̀ òjò gbóná, òjò òkúta gbóná lé lórí. Ọ̀nà àwọn àfáà ní kàmá fa'ala gẹ́gbọ́rọ̀ ṣe fún ìjọ Lúùtù, kàmá fa'ala gẹ́gbọ́rọ̀ ṣe fún àwọn ashabul fil, ọlọ́tí òjò lé wọn lórí. Ó lè sọ́pa àwọn ashabul fil. Tarmihim bi hijaratin min sijjil. Na'am.
وأرسل عليهم طيرا أبابيل.
Àwọn níta rán àwọn ẹyẹ sí wọn, àwọn ẹyẹ
ترميهم بحجارة من سجيل.
tí wọ́n ń lọ fi ẹnu báyìí, wọ́n fi ń gbé òkúta nínú náà Jahannam, wọ́n sì lẹ́lé wọn lórí. Faja'alahum.
فجعلهم كعصف مأكول.
Ọlọ́run tọ́ wọ́n di bí ewu tí ò dín kankan, tí ó sì jó wọn. Ọlọ́dàkùn mọ́ ṣe wá bẹ́ẹ̀. Àbí ọ̀pẹ ẹ̀yàní kí ní àgbàdo tí náà mú iná ti jó pẹ̀lú lásán báyìí, bẹ́ẹ̀ bọ́ yóò ṣubú. Ọlọ́mọ mọ́ fìyà jẹ wá. Gbogbo àyà yìí tọ́lọ́mọ bá ń sọ bẹ́ẹ̀ ni pé mo lè fìyà jẹ yín o, mo ní kápálẹ̀ yín lórí, mo lè fìyà jẹ yín. Àti tú tàmúrù sí bí máa kí ni o, tàdúrù. Àwọn Ọlọ́run tó sọ pé amintum man fi sàmà, ó tún rìpítì ẹ̀ náà láti ṣe tààkìrì pé àní sámà lọ́lọ́run wà. Sámà bí máa fawqa as-samawat. Gbogbo ẹ̀tọ́ ní Ọlọ́run bọ̀ sí sámà kó fúra o, Ọlọ́run bá sọ mí o. Ọlọ́run fasata'lamuna kayfa nadhir. Fasata'lamuna haqqa rasuli wa adhabi. Ẹ padà mọ̀ annabi rí àwọn kan tó ní Nabi Muhammad sallallahu alaihi wasallam. Yóò wá túmọ̀ sí kí wasata'lamuna rasuli wa sidqahu. Ẹ mọ̀ bí Ọlọ́run ṣe ṣe ànábì pé òdodo lànábì wá sọ fún mi. Wasata'lamuna rasuli wa sidqahu lẹ́tù. Wasata'lamuna kayfa nadhir, tabatún nadhir síbẹ̀ gẹ́gẹ́ bí kí ni ọ Muhammad sallallahu alaihi wasallam. Àwọn kan ní ara wasata'lamuna kayfa inzari, gbogbo tá ti sọ pé kẹ́ mọ́ ṣe bẹ́ẹ̀ ṣe ẹ̀rí tó ju yóò padà rí, in tá ti kìlọ̀ fún yẹn padà rí.
Ẹ jẹ́ ká dúró síbílẹ̀ ní insha Allah. Abẹ́lọ́n bá ṣe sọ yìí, Ọlọ́run àǹfààní ibẹ̀, Ọlọ́run yóò fò wá rọ̀, Ọlọ́run jẹ́ ara àǹfààní ibẹ̀. Áyà kan èyí tó kàn lẹ́yìn ilé áyà yẹn, mo fẹ́ fi tún dúpẹ́ lọ́dọ̀ àfáà wa Sheikh Abu Labib Al-Thaqafi. Ọlọ́run bá ṣe dáadáa, Al-Thaqafi, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn. Because in tí à ń ká yìí tí mo fẹ́ tú yìí, àwọn ni wọ́n kọ́kọ́ tú fún wa nílé kíó. Ìmọ̀ bóyá wọ́n rántí wọn gan. Sọ̀fàtí wọ̀yẹ̀kùnbí, yàtọ̀ láàrin sọ̀fàtí àti wọ̀yẹ̀kùnbí ní ilé tọ́lọ̀ fi lò báyìí. Al-Imam Shawkani náà àwa kà pé àwọn náà tú bẹ́ẹ̀. So nígbà míì àwọn àfọwọ́ ti sọ nǹkan ṣáájú fún yàn, yóò ti ní mọ̀ nípa rẹ̀. Ìgbà tẹ́ bá ka ohun gan ní òjò ṣe pàtàkì fún yín, torí pọ́n ti sọ yín ti yín. Àǹfààní ìmọ̀ bẹ pẹ̀lú àwọn onímọ̀ nìyẹn. Àwọn àfọwọ́ ti sọ létí yín rí, ẹ̀ tó wá máa ń fà ní ẹ̀. So nígbà tá a débẹ̀ ní ìsìn, a máa fà ní ẹ̀ torí pé àwọn àfáwà ti tó fún wa rí. Ọlọ́mọdọ̀rọ̀ wọn rú àtàwọn ọmọ wọn náà lọ́n kó bá wa jẹ́ kó rí ẹ jópẹ́ fún wọn, jẹ́ wọ́n rẹ̀ sàn rẹ̀ lálùkìyàmù. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka. Assalamu alaikum. Sí ìbéèrè wa? Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ̀rí pé ẹ ti pẹ́.